Ọmọ Yorùbá àtàtà, a wà nínú ìgbèkùn Fúlàní, tọ́pọ̀lọpọ̀ nínú wa dẹ̀ mọ̀. Bó ti jẹ́ pé àwa kan ti ń pariwo látọjọ́ yìí àti ń wí látọjọ́ yìí pé we the Yorùbá, we are in bondage. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń sọ pé rárá, kò rí bẹ́ẹ̀. Ó ti jọ ń yé wa báyìí, àwa náà ti jọ ń rí. Tá a bá sọ wípé lágbájá, òwe lára òwe àwọn àgbà Yorùbá ni wọ́n á ní lágbájá ó kẹ́ran jẹ, lágbájá ó kẹ́ran jẹ sẹ́ẹ̀, àní ìwọ ló kẹ́ran inú ọbẹ̀ jẹ. Ó ní èmi, èmi, ta ló máa jẹran tí ò ní yọ̀? Ẹ gbọ́, bó o ló ṣe mọ̀ pé ẹran yẹn ò ní yọ̀ tí ò bá jẹ́ kó jẹ́ ń bẹ̀? Yorùbá ti ń tanra wa tipẹ́tipẹ́. Àkókò rèé tá a máa gbára wa kúrò lọ́wọ́ ẹ̀tàn rèé. Yorùbá ti ń parọ́ fúnra wa tipẹ́. Àkókò tá a máa gbára wa kúrò nínú irọ́ rèé. Mo sọ̀rọ̀ kan, ẹ̀yin tèmi tẹ́ bá ń tẹ̀lé mi, ẹ̀yin bàbá mi tẹ́ bá ti ń follow mi tipẹ́, ẹ rí i pé ọ̀rọ̀ tí mò ń sọ nígbà yẹn tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń sọ, ó mà ti ń wá sí ìmúṣẹ. Mo sọ, mo ní bọ́n fún wa ní president, tẹ́ bá rántí, tán fún wa ní vice president, senate president, speaker of House of the Rep, all the minister pátápátá kó jẹ́ Yorùbá, all the portfolio pátápátá kó jẹ́ Yorùbá, all the kìnnì kan kó jẹ́ Yorùbá, chief security pátápátá kó jẹ́ Yorùbá, pé ìyẹn ò tán ìṣòro àwa ọmọ káàárọ̀ oòjíire. Àwọn kan ní irọ́ là ń pa. Mo sọ fún yín ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. It always show that there is nothing like a one nation in Nigeria. Nígbà tí Buhari débẹ̀, ó kó gbogbo àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀, ó kó sí gbogbo ipò kàkàkàkàkàkàkà. Bó tẹ̀ jẹ́ pé ńgbà yẹn àwọn jèrè because Nigeria belong to them. Chief security officer ní, army ní, navy ní, navy, custom ní, wọ́n jèrè ẹ̀. Wọ́n ní orí ọ̀fẹ́ láti kóbọn fún àwọn ọ̀dọ́ wọn láti lè máa yọ àwọn tó kù lẹ́nu. Wọ́n jèrè ẹ̀ o, wọ́n jèrè ẹ̀. The Fulanis, wọ́n jèrè torí pé Nigeria belong to them. They are the owner of Nigeria. Ni mo fi sọ pé tí wọ́n bá ń tàn wá, ẹ má jẹ́ àtànra wa. If our leaders, the Yoruba leaders, tí wọ́n bá ń tàn wá, ẹ má jẹ́ àtànra wa. We did not belong to Nigeria. Èrè ìdí táwa kan fi dìde nìyẹn pé ẹ jẹ́ agbára wa, àkókò tó, ọmọ Yorùbá, ilé tó lọ. We are not the same. We are not the same. Ni mo fi máa ń sọ̀rọ̀ wípé tí a bá ń sunkún, àwọn àgbà Yorùbá sọ wípé a máa ríran. Mo kí yín pé ẹ kú ojúmọ́, ẹ má bínú pé mi ò tí ì kí yín. Ẹ̀yin àgbà náà lẹ́ni ijó tó bá káni lára èèyàn máa ń ṣùṣe ẹjọ́ ni. Ojúmọ́ ayọ̀ ló mọ́ yín lénìí. A kò jímọ̀ olóyin. A kò jímọ̀ olóyin. Ayé wa aládùn alóyin láṣẹ Olódùmarè. Ayé wa ṣe kí ni? Aládùn alóyin. Mo kẹ́yìn bàbá mi, mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn brọ́dà mi ní kíkí ọ̀là, ní kíkí ìgẹ́, lamẹ́ríkà ní Canada, ní káàkiri gbogbo bí tí ẹ wà. Mo forúkọ bàbá Professor Bánjí Akíntóyè, mo fi kí yín pé ojúmọ́ ire ló tún mọ́ yín lénìí, ojúmọ́ aláyọ̀. Ẹ ní ràrìn fẹsẹ̀ sí, ẹ ní ràrìn fẹsẹ̀ nù. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní yanu lé yín. Èmi ọmọ kí yín, àdúrà yín ọgbà o. Ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí o. Ojú kì í ti ọjọ́, ojú ò ní tì yín láṣẹ Olódùmarè. Bẹ́ẹ̀ ni. Ojú ò ní tì yín. Ẹ máa ra nìyí níbi gbogbo tẹ́ ẹ bá lọ. Ẹ má bá mi share program yìí.
Mo kí yín lórúkọ bàbá wa, bàbá bàbá dáadáa, bàbá tó ṣe é fi yangàn láwùjọ àwọn bàbá, Professor Banji Akíntóyè, Àròlé Awólọ́wọ̀. Mo tún kí yín lórúkọ kàkàkí Olódùmarè, Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Competition kan ń bọ̀ láìpẹ́ tá a máa introduce ẹ̀. Ìyẹn la máa fi mọ jagunjagun àti janujanu. Àwọn onífújì jáde síta, wọn náà fẹ́ ṣe acapella. Àwa náà máa ṣe acapella oníjagunjagun láàrin Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Gani Adams. Àwa ní kó bá wa gbé AK-47 fún Gani Adams, kó gbé bárẹ̀ fún Sunday Ìgbòho. Gani ló kọ́kọ́ máa yìnbọn o, ló kọ́kọ́ máa yìnbọn sí Sunday Ìgbòho. A fẹ́ ṣe acapella. Àwa mọ jagunjagun yàtọ̀ sí janujanu. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lénìí. Adára fún yín, ojú òní tì yín láṣẹ Olódùmarè. A máa lọ rí, a máa bọ̀ rí. Mo ní ẹ̀yin àgbà Yorùbá lẹni tá a bá sọkún a máa ríran. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni pé tá a bá ń sọkún a máa ríran? Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, mo ní Buhari, nígbà tí Buhari wà as a president, òun kó gbogbo àwọn ẹ̀yà ẹ̀ pátá sí gbogbo ẹ̀, àwọn títí wọ́n jèrè ẹ̀, torí pé Nàìjíríà belong to them. Wọ́n jèrè ẹ̀. Ó wọ́n lórí ọ̀fẹ́ àti kó ìbọn AK-47 ní némi even sef. Ìbọn tó wà lọ́wọ́ àwọn Fúlàní kò sí lọ́wọ́ Nàìjíríà àmì, àfi tá a bá parọ́ tanra wa. Nígbà yẹn lọ́hùn, tí Fúlàní bá ń mí, wọn bí ọmọ Yorùbá kan kó sọ̀rọ̀. From America, you are welcome, sir. Wọn bí ọmọ Yorùbá kan kó sọ̀rọ̀. Lóde òní, our baba Bọ́lá Ahmed Tinubu repeat it. Wọ́n wá dárúkọ àwọn chief of army staff Yorùbá, chief of EFCC Yorùbá, chief of the defence Yorùbá, chief of this Yorùbá, chief of that Yorùbá. Ṣé ìran Yorùbá ṣáà jèrè wọn? A lè jèrè wọn. They can't perform torí Nigeria did not belong to us. That power, agbára tí Fúlàní lò nígbà Buhari, our own Yorùbá man cannot use it, torí pé àwọn kan wà tán mú okùn ẹ̀yìn wọn dání, tán fà á, tán wọ́n fẹ́ kọjá yìí wọn, wọ́n á fà ń padà sẹ́yìn pé you don dey pass your border. Àwọn tó ní nǹkan wọn, àwọn onílùú, àwọn onílùú, àwọn tó ní kọ́kọ́rọ́ agbára lọ́wọ́. Òun la fi ń sọ fún àwọn those people call themselves a politician in Yorùbá land pé they are just go there to serve themselves. They are not go there to serve the Yorùbá race, and they know the truth. Ṣùgbọ́n nítorí pé wọn ò fẹ́ kí òdodo yẹ kó ṣe ìran Yorùbá lóore, that is why they always fight against the truth. God ti yọwọ́ lọ. God kankan ò lè help Nàìjíríà, ó ti yọwọ́ lọ́wọ́ Nàìjíríà. Ọ̀rọ̀ Nàìjíríà gan ti sú Ọlọ́run. Ṣùgbọ́n brother mi Sunday Rafiu, they know the truth and they refuse to support the truth because they don't want the truth to set us free. Èrèdí, wọ́n mọ̀ pé Nàìjíríà ò lè tòrò mọ́. Wọ́n mọ̀ pé Nàìjíríà ò lè tòrò mọ́. Wọ́n mọ̀ pé Nàìjíríà ti di aṣálẹ̀. Ṣùgbọ́n bí Nàìjíríà ò ṣe lè tòrò, bí Nàìjíríà ṣe di aṣálẹ̀ yẹ, oore ọ̀fẹ́ ló jẹ́ fáwọn, ó wá jẹ́ kòkó ọbẹ̀ fún wọn. Wọ́n mọ̀ pé Nàìjíríà ò lè so èso rere fún mẹ̀kúnnù, but àwọn ń rí oúnjẹ jẹ ń bẹ̀. That is why you see our governor, that is why you see all the ministers, the senators, the rep tó ń gbọ́n tínú sí ìgbé àwọn èèyàn, tó ń gbẹ kíni wọ́n gbọ́n etí nù kíni ẹ̀ ok, tó ń gbọ́n etí nù Sí igbe àwọn èèyàn, torí pé wọ́n mọ̀ wípé táwọn náà bá dance to that tone, ọ̀pọ̀lọpọ̀ nínú wa máa ṣe kí ni. Àti rí àwọn lára àwọn olóṣèlú tó ní nígbà tí everybody bá wà happy, tí everybody bá wà okay, ta ló máa jẹ́ driver àwọn? Ta ló máa jẹ́ security àwọn? Ta ló máa jẹ́ mẹgáàdì àwọn? Ìyẹn ni wípé wọn ò fẹ́ kí mẹ̀kúnnù wà okay, and they are using mẹ̀kúnnù. Ọdún ìṣàbò tẹ̀jẹ́ wípé àwa mọ̀ pé kì í ṣe ìbò tẹ́yìn ń dì ló ń gbé wọn lọ sókè. It's not by vote, it's by selection. That is why tẹ́bá ti ní godfather wọn tẹ́dílẹ̀ mú godfather àwọn tipẹ́tipẹ́, godfather àwọn ló máa sọ pé ìwọ ló ń lọ senator, ìwọ ló ń lọ rep, ìwọ ló ń lọ this. That is why they don't want òmìnira fún ìran Yorùbá. Ọ̀pọ̀ Yorùbá dominate àti láwọn tó pariwo pé this is Yorùbá government. Tinubu put Yorùbá chief of army staff, Yorùbá finance minister, Yorùbá governor of central bank, Yorùbá governor of this, Yorùbá Yorùbá minister of ẹ máa dárúkọ ẹ èkìtì kan Yorùbá. Ṣé Yorùbá jèrè wọn? Let us say the truth. Tí ànádà tó bá tún dọ̀là náà, tí Igbo bá tún lórí ọ̀fẹ́ to become a president of Nigeria, òun náà tún kọ́ àwọn ọmọ Igbo ẹgbẹ́ ẹ̀ sí. Tó bá tún dọ̀là, tó bá tún bọ́ sọ́wọ́ Fúlàní, Fúlàní náà tún kọ́ àwọn ẹgbẹ́ títí ẹ̀ sí. And you are called the nation one nation. There is nothing like a one nation. Let us say the truth. Let us fight for our freedom, ká má bàa sí ni wáyé. There is nothing like a one nation in this country. Inú ìgbèkùn ní Yorùbá wà o. Tó máa ń parọ́ tàn wá, mo ti sọ lánàá, tó máa ń tàn wá, ẹ má jẹ́ àtanra wa. Inú ìgbèkùn ní Yorùbá wà. Àrà tí àwọn governor òkè lọ́hùn lè dá wọn bí àwọn governor wa kan dá lóòótọ́. Inú ìgbèkùn ní gbogbo wa jọ wà, ṣùgbọ́n ìgbèkùn yẹn yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀ ni. Wọ́n ń fún àwọn kan ní owó, wọ́n ń kówó yẹn sápò. Àwa táwa ń talẹ̀ ní ìgbèkùn títí wá pọ̀. Ní ìjọ́hun àná, sergeant kan wá láti Sokoto. Sanwó-Olú pàṣẹ fún, ó sọ pé kí Sanwó-Olú lọ shut up. Order come from above. Ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀? Ṣé ọmọ Yorùbá kan lè sọ bẹ́ẹ̀ sí gómìnà náà tí ìyà ò ní jẹ́? Mo sọ lánàá, lálẹ́ àná, torí bí mo ṣe gbọ́rọ̀ yẹ, orí dẹ̀ ń fọ́ mi pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa yóò ti rí fídíò yẹn. Bàbá tó sọ̀rọ̀ yìí, ó dá lójú. He say it with confidence that everything tó happen ní Kogi àní ní Ìlọrin, governor wọn mọ̀ ń pa ẹ̀. The agenda of the governor and the Sulu Gambari, emir of Ìlọrin ni, because wọ́n fẹ́ wipe away the Yorùbá out of that place. A dẹ̀ ń pera wa ní one Nigeria. Yorùbá dẹ̀ lójú, a dẹ̀ ń wá ìrójú kiri. Yorùbá ní ojú, àfi ríran. Àìran Yorùbá ní etí, àfi gbọ́ràn. Alẹ́nu àlè fi sòdodo ọ̀rọ̀. Àwọn senator wa ń tẹ̀lé wọn lẹ́yìn gọ́gọ́gọ́gọ́. Tó bá ní òkè Kogi ko, all the Yorùbá Kogi in Yorùbá in Kogi today, we want to wipe them away. I support, I move that motion. Gbogbo àwọn senator wa tó wà lọ́hùn, "I support the motion" ni. If you support the motion, say aye. Àwọn ló kọ́kọ́ máa ṣe aye, torí wọ́n ń wojú rere àwọn Fúlàní. Ẹni àmọ̀rí ìbá àkú lọ̀rọ̀ wọn, bámúbámú làwọn yó. Àwọn ò mọ̀ pé bí ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan. The majority of them, as a senator, as a rep, consistency wọn, wọn àdébẹ̀ rí. Kì í dẹ̀ ń ṣẹjọ́ wọn, ẹjọ́ wa náà ni. Tí election bá tún bọ̀rọ̀ ń bọ̀ lọ́nà, tí wọ́n bá ti ń wá tán, gbé 30, 20,000, 30,000 lé wa lọ́wọ́, àá ti gbàgbé ìyà tá à ń jẹ lọ́wọ́ wọn. A mọ̀ pé 30,000, 20,000 tó fún wa yẹ, wọ́n fi ń ra ọjọ́ ọ̀la àwọn ọmọ wa fún ọmọ títí wọn ni. A mọ̀ pé wọ́n fi ń ba ọjọ́ ọ̀la títí wa jẹ́ ni. Àgbowó, inú wa máa dùn. Ee, ó fún wa ní 20,000. Nígbà tí a dọ́dọ̀ lé ní àwọn abiyagba, wọn á bẹ̀rẹ̀ sí ń compose orin burúkú, orin orin orin. Wọn máa kọrin bẹ́ẹ̀ náà, wọ́n máa la oògùn nínú oòrùn. Àdẹ́dẹ̀ bí yá gàrí náà fún wọn ọ̀, wọ́n á gbé tékèwé lé lówó lọ́wọ́, ₦20,000.
Thousand bá ti tán, àtúmọ̀ akọrin àwa yìn Olódùmarè. Ọlọ́run níjà bá wọn kọrin ìbànújẹ́. Èkìtì, Èkìtì, nínú gbogbo ìpínlẹ̀ tó wà ní ilẹ̀ Yorùbá, Èkìtì ló mọ̀ bó ṣe ń dìbò ṣebẹ̀ jù. Wọ́n perfect ní pé kán dìbò kán ṣebẹ̀. Wọ́n lè dìbò yẹn tán, kán ṣebẹ̀ ọjọ́ 7 ọjọ́ 3, kán wá máa sunkún kiri o, kán máa sọ pé ìyà yìí pọ̀ o, ìyà, but àwọn mọ̀ wọ́n gba excellent nípa kán dìbò síbẹ̀. We are in bondage with the Yorùbás. Orí ìso àwọn Fúlàní la wà. Gbígbà téèyàn bá nígbà tán bá so ràgó níjọ̀wọ́n àná lọ́dọ̀ àwọn alápatà, tó jẹ́ pé eléyìí tó bá ti kàn wọ́n á lọ tú, wọ́n á dẹ̀ pa. Gbé ayé bẹ́ẹ̀ ni Yorùbá ń gbé lọ́wọ́lọ́wọ́. Ìyá mi Rasheedat Oyèlọ́lá, you are welcome. Bàbá yẹn jáde síta, ó ní ohun tó ń ṣẹlẹ̀ ní Kwara State lọ́wọ́lọ́wọ́, agenda gómìnà wọn ni with Emir of Ìlọrin. Àwa káde jáde ń bíbà yà ní àwọn ọba wa ò lágbára, ọba wọn ò lágbára, ọba wa ò lágbára, ṣùgbọ́n ọba Kwara ní agenda to favour our own people when our own kábíyèsí did not have agenda for us. Ṣé constitution tó ọ̀tọ̀ ní Sulu Gàmbàrí náà fi ń yan Sulu Gàmbàrí? Bí a ti ṣe ní Nàìjíríà bú ó wọ̀wọ́ tó ó bàjẹ́ tó, they are still using one constitution. Bóò ni constitution títí wọ́n ṣe fún Sulu Gàmbàrí tó máa pe governor? Mo ti sọ̀rọ̀ kan fún yín bíbà yìí, mo ní àwọn ọmọ Ìgbómìnà ti ń gbọ́ pé something like that ní gbogbo gbà. Àwọn kan blame wọn, wọn á ti máa rí wọn ò sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Mo ti sọ sí bíbà kí ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀ pé lákọ̀ọ́kọ́ náà, àwọn ọmọ Ìgbómìnà sọ fún mi pé kí n jọ̀wọ́, bàbá Èkìtì, ẹ bá wa sọ lórí program yín kí àwọn ọmọ Ìgbómìnà kan padà lẹ́yìn Chief Imam, oko ìparun ló ń kó wọn lọ pẹ̀lú báwọn ṣe ń wò ó. Mo rẹni tó máa pè mí pé òun dìde pé bàbá yẹn, ìyẹn ìmáàmù Ìlọrin, ìmáàmù Yorùbá nílọrin, òun dìídì pé òun bá sọ̀rọ̀ pé ohun tó ń bá òun sọ, oko ìparun ló kó àwọn lọ. Mo dẹ̀ ń pariwo síta. Lẹ́yìn ìgbẹ́yẹ, àwọn kan tó pè pé àwọn fẹ́ dá security network ilẹ̀ lọ ní ilẹ̀ Ìgbómìnà, pé wọ́n pe àwọn ọba yẹn pátápátá. Àwọn ọba yẹn wá lọ ṣe mítì, wọ́n wá lọ pé gómìnà tó wà ń bẹ̀ yìí. Gómìnà tó wà ń bẹ̀ ní pé kí wọ́n sì ní sùúrù náà, kó jẹ́ kó lọ sọ́dọ̀ emir nílọrin. Ǹgbà tó máa padà dọ́dọ̀ emir, tó máa pe àwọn kábíyèsí, ó sọ wípé no, pé ká má worry, pé gómìnà wì gómìnà máa wá nǹkan kan ṣe sí. Ìgbà tí gómìnà máa wá nǹkan kan ṣe sí, ló wá kó àwọn bòròró army wá, àwọn bòròró civil defence, àwọn bòròró ọlọ́pàá wá. Ọ̀sẹ̀ kẹta ẹ̀ náà bẹ̀rẹ̀ assignment ní ilẹ̀ Ìgbómìnà. Ọba kọ́ nìyẹn, ọba Ìlọrin ni mò ń sọ o, Sulu Gàmbàrí ọmọ Álímì àti gómìnà ọmọ Álímì. Àwọn máa ń jà, àwọn máa ń ṣe nǹkan tó máa fẹ́ fún àwọn ọmọlẹ́yìn títí wọn that will make them have power over the Yorùbá. But àwọn títí wá gọ́gọ́gọ́ bíi pé wọ́n ti wáyé kan rí tí wọ́n rówó ná owó ni. Àwọn ọba wa tó sọ wípé àwọn ọba wa ò lágbára, ẹ wádìí dáadáa, wọ́n ti tẹjú bọ ohun tí ò yẹ kó tẹjú bọ̀. Mo ní ojú kòkòrò a máa ń gba yìí kúrò lára èèyàn. Àdínà, not all the kábíyèsí, but majority of them. Ẹ wá gbóhùn tí bàbá yìí sọ. Tẹ́nìyàn bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá gidi, á mọ̀ pé nǹkan ti ṣe wá, pé inú ìgbèkùn la wà, inú ìgbèkùn gidigidi la wà. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ ń bíbá yìí, á mọ̀ pé inú ìgbèkùn pọ́nbélé òun la wà.
Tó bá ti gba Yorùbá, wọ́n gba Nàìjíríà. Yorùbá sí Yorùbá, kò sí Nàìjíríà. Geographical expression, ẹ jẹ́ kí n wá mú lọ sí Kogi àti Kwara. Ṣẹ́rí, a máa ń tanra wa by the wrong narrative. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara lẹ́yìn, gómìnà Kwara mọ̀ pa. Ó mọ̀ ń pa ẹ̀. Agenda ẹ̀ ní kí ni mo mí. Bàbá tèmi tó bí.
Reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Lateef Jákàndé jẹ́ editor Tribune.
Ṣé ẹ ti gbọ́dọ̀ bàbá yẹn? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ inú wa ti rí. Ó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Kwara lénìí, governor mọ̀ nípa ẹ̀ àti Sùlù Gàbàrí bàbá wọn. Wọ́n kàn fàyè Yorùbá ráre lórí nǹkan wa, torí pé wọ́n fẹ́ lé Yorùbá kò lórí ilẹ̀ wa. Kì í ṣẹjọ́ àgbàrá ò sọ pé òun ò ní léwó, ṣèbó nílé ni mi ò yẹ kó gbà fún. Àgbàrá kò sọ pé òun ò ní léwó, onílé ni ò ní gbà fún. Ṣùgbọ́n nítorí pé we have a leaders, coward leaders, those people call themselves a political leaders in Yoruba land, including the obas, wọ́n ti jẹ́ dodo, wọ́n lè sọ dodo mọ́. Láyé Yorùbá fi ń rí bó ṣe ń rí lọ́wọ́lọ́wọ́ ní Fúlàní fi ń rẹwà jẹ bí ẹni rẹ́lá. Mo ní nígbà tí Buhari débẹ̀ tó wà ń bẹ̀, wọ́n bí ọmọ Yorùbá kan dáa kó máa nàka sí ọmọ Fúlàní pé, "Go call your Buhari come, go call your Buhari come." Kó tó bó ṣe ń sọ yẹ, ibẹ̀ ló ti máa gba ìgbájú àti ìgbámú. "Go call your Buhari come" láti máa gba ìgbájú àti ìgbámú. Lójú ayé wa báyìí ni làwọn Fúlàní á máa sọ pé, "Go call your Tinubu come." Nínú oko àgbàdo alágbàdo, "Go call your Tinubu come, go call your Tinubu come." Tí ò dẹ̀ sí ní tí jéró wa máa ṣe. Nígbà tí gómìnà ìlú wa gan tó jẹ́ pé ẹ̀yìn Fúlàní ló wà, nígbà tó jẹ́ pé ọba ìlú wa gan ẹ̀yìn Fúlàní náà wà, àwọn gangan gangan ló ń promote agenda Fúlàní ní ilẹ̀ Yorùbá. Àwọn senator wa, ẹ̀yìn Fúlàní náà wà. All the rep that we have, ẹ̀yìn Fúlàní náà wà. Gbogbo àwọn tẹ̀ ń wò, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà Yorùbá olóṣèlú, ẹ̀yìn Fúlàní náà wà. That is why the Yorùbá easily enter the cage of Fulanis. They know the truth o. Ìbẹ̀rù ni o, àtọjú kòkòrò. Ilẹ̀ Yorùbá láti rọ́mọ 96 years tó sì ń lé contract kiri. Ilẹ̀ Yorùbá láti rọ́mọ 85 years tó sì ń lé contract kiri, tó ti ń torí contract tó sì ń ṣe gọ́gọ́gọ́gọ́ tẹ̀lé Fúlàní lẹ́yìn, tí ìran ẹ̀dẹ́ ń ráre lọ́wọ́. Mo sọ nínú ọ̀rọ̀ mi and I will continue say it, I will continue repeat it, wípé ikú ti bọlá jẹ́ ní ilẹ̀ Yorùbá, ikú ti paná ọlá mọ́ ìran Yorùbá lára. Àwọn leaders tó jẹ́ pé tán bá jí láàárọ̀, ohun tó wà lọ́kàn wọn ní èròǹgbà bí ìtura ṣe máa wọnú ayé Yorùbá. Àwọn leaders tó jẹ́ pé tán bá jí ní kùtùkùtù òwúrọ̀, èmi nínú wọn máa jí láago 1 òru, bí ìrọ̀rùn ṣe máa dé bá Yorùbá ní ọmọ jọ́ọ̀tì ilẹ̀ tí wọ́n máa kọ. N tí ń bẹ lágbárí wọn ni pé ọ̀nà tí àlàáfíà ó fi jọba ní ilẹ̀ Yorùbá. Àwọn leader kan wà tó jẹ́ pé bí ìtura ó ṣe kíni, bí ìran Yorùbá ò ṣe ní dèrò ẹ̀yìn, that is the agenda tó wà lọ́pọlọ wọn. Tẹ́ bá rí i pé wọ́n yan Yorùbá jẹ́ ń bì kan, wọ́n ready láti dìde láti lọ gbèjà Yorùbá ń bẹ̀, kọ́kọ́ yàrá fún Yorùbá. Lójú kan náà ni ikú dẹ̀ mú gbogbo wọn lọ. Lójú kan náà ni ikú mú gbogbo wọn lọ. Àwọn tí kú Ọlọ́run ò pa, Babangida bá wa pa díẹ̀ nínú wọn. Àwọn tí kú Ọlọ́run ò pa, Abacha bá wa pa díẹ̀ nínú wọn. Àwọn tí kú Ọlọ́run ò pa, Abdulsalam bá wa pa díẹ̀ nínú wọn. Wọ́n wá fi àwọn tó àwọn tí ò nífẹ̀ẹ́ Yorùbá, wọ́n wá fi wọ́n lẹ̀. Alábàjọ tí òwe Yorùbá kan ti fi sọ pé igi tó bá dára yìí pẹ́ nígbó. Ó ṣe wá gé àwọn èpò inú Yorùbá ló wá dàgbà lẹ́nìí náà wà nípò aláṣẹ. Àwọn tí ò nífẹ̀ẹ́ ìran wọn, because tó bá ní ìfẹ́ ìran wọn, wọn à ní gbà gbogbo ẹ̀gbin Tí ìran Yorùbá ń dojúkọ ní ìran Yorùbá ní ilẹ̀ Yorùbá lénìí látọwọ́ Fúlàní. Ẹ jẹ́ ká jọ ṣe arithmetic yìí. Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, kẹ́ ẹ dá mi lóhùn ẹ̀ ní comment section. Ilẹ̀ tá a wà yìí, inú àpáta ní bọ́lá mi ẹ ti ń kọlẹ̀ tẹ́ ń gbọ́ yẹ o. Mo lè fẹ́ kẹ́ mo lè gbé sọ́dọ̀ yẹn kẹ́ ẹ rí. Inú àpáta ṣẹ́rí ló ti ń kọlẹ̀. Bó ṣe ń kọ́ lọ́dọọdún nìyẹn. Ó dẹ̀ mú un tó jáde jáde dára jáde ńbẹ̀. Ṣe àpáta lẹ̀ ń wò lókè yẹn? Àpáta lẹ̀ ń wò yìí, inú àpáta lẹ̀ ń wò yìí. Àpáta ní gbogbo ṣe rí. Ṣe rí bó ṣe ń kọ́ lọ́dọọdún, tó dẹ̀ mú ohun tó dára tó ń mú jáde ńbẹ̀? Tó bá jẹ́ pé Fúlàní ló wà lórí ilẹ̀ tá a wà yìí, tó bá ti jẹ́rọ́ ní Bàbá Èkìtì pa ní Bàbá Èkìtì, na lie, na lie, na irọ́ ló pa pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ti sọ eléyìí. Òfin eléyìí parọ́ o, òfin eléyìí parọ́, òfin eléyìí parọ́, òfin eléyìí parọ́, òfin eléyìí parọ́. Tó bá ti jẹ́ irọ́ ni, ẹ̀já irọ́ mi. Tó bá dẹ̀ jẹ́ òótọ́ ni, ẹ jẹ́ ká mọ̀. Ilẹ̀ táwa wà yìí, tó bá jẹ́ pé àwọn Fúlàní ló wà ń bẹ̀, táwa wà nínú oko wọn lọ́hùn, kò ní sí tó ń jẹ́ Nàìjíríà o. Kò ní sí tó ń jẹ́ Nàìjíríà. Báwọn òyìnbó yẹn bá sọ pé àwọn fẹ́ dá Nàìjíríà lẹ̀, wọ́n á sọ pé láéláé, àwọn ò fẹ́. Tán rí i pé ilẹ̀ wọn, nígbà tí ènìyàn bá lè kọlẹ̀, tó bá lè ṣiṣẹ́ oko sínú òkúta, kì í tún ṣe ordinary òkúta, àwọn àpáta lẹ́nu díẹ̀díẹ̀ bí orí àpáta, tí ó dẹ̀ mú nǹkan tó jáde dára ńbẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ lẹ́ ń wò lọ tó lọ sókè tí ayé tí ò nílò fertilizer. Bọ́dà mi, fertilizer yìí ló lòún rà lọ́dún ẹ́? Ó ra fertilizer kankan? Mi gbọ́, mi gbọ́. Jerusalem níbí tí ó apply any fertilizer nínú àpáta ló dẹ̀ mú un tó dára jáde ńbẹ̀. Tó bá jẹ́ pé àwọn ló wà ń bí báyìí, kò ní sí nǹkan pè ní Nàìjíríà. Tí Nàìjíríà bá tiẹ̀ wà, wọ́n á ti sọ pé àwọn ń lọ, àwọn ń lọ, àwọn ò lè máa ṣe bọ̀ẹ̀bọ̀ẹ̀. Fídíò tí bàbá yẹn sọ tó jẹ́ kí n gbé fídíò yẹn wá, mo ní wòlíì ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Sunday Ìgbòho sọ nígbà kan rí pé àwọn tó ń pa wá, àtúnrò wọn lágbára. Àwọn tó ń pa ìran wa, àtúnrò wọn lágbára. Nígbà kan wọn, àwọn fúnra wọn ló sọ pé wọn ò ní gbé ata wá, wọn ò ní gbé tòmátò wá. Wọ́n sọ pé ní ọ̀sẹ̀ kan, they are making ₦10 billion lórí owó ata nìkan. That means to say oṣù á jẹ́ ₦40 billion. Ẹ wá times ẹ̀ times 12. Ìyẹn ni pé àwa fúnra wa là ń kówó fún wọn tó fi lọ ń ra ìbọn tó fi ń pa wá. Bàbá yẹn sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ẹ má jẹ màálù mọ́. Bàbá àgbàlagbà yẹn tó ń sọ, tó ń fẹ́ máa ké pé ẹ má jẹ màálù mọ́, ẹ fi màálù lẹ̀ fún wọn, ẹ má jẹ màálù wọn mọ́. Màálù tí wọ́n fún yín jẹ, àwọn fúnra wọn ò jẹ́. Bóyá màálù táwọn bọ́dà wa ń jẹ, àwọn daddy wa ní party, torí wọ́n ti mọ̀ pé wọ́n ti fi party, kì í dẹ̀ ṣe pé wọ́n fi party ṣe wá. Bí adániwáyé ṣe dá wa ní fàájì, ọba mi òkè dá mọ́ ìran Yorùbá ni, torí ó ti dá wa pé ó dá wa ní ìrọ̀rùn. Afẹ́ ayé láyé àtijọ́ ṣé ni àwọn bàbá wa, kì í ṣe pé ó ṣe bẹ̀rẹ̀ lénìí, ágùndélẹ̀ ni. Afẹ́ ayé is part of our culture tọ́lọ́run ọba mi dá mọ́ wa, kàn ṣe fàájì, kán gbégbé ayé ìrọ̀rùn. Ṣùgbọ́n nígbà yẹn lọ́hùn, ewúrẹ́ náà máa ń jẹ àti ràgó títí wá àtẹlélá tí Awólọ́wọ̀ kó dé. Ohun tí ènìyàn bá ti ń tà fún yín tí ò jẹ, tóun gan òun jẹ fúnra. Sunday Ìgbòho pariwo pé ẹ má jẹ màálù mọ́, ẹ fúnra, but we refuse pé àsí lamẹ́ríkà, àsí nílùú òyìnbó, ta ni pé ẹ má pa ẹran àgbẹ̀, ẹ wọ ẹran àgbẹ̀ lọ. Láyé àtijọ́, tá a bá ń ṣe, táwọn bàbá wa bá ṣe party, wọn ń jẹ màálù, wọn à ń ra màálù.
Ni memory wọn fi sharp. Àyíjẹ màálù wọn náà fi dá òtítọ́ mọ̀ yàtọ̀ sí irọ́ láwọn bàbá ìjọ wọn àná. Àyíjẹ màálù wọn náà fi dá ọ̀tá mọ̀ yàtọ̀ sí ọ̀rẹ́. Àyíjẹ màálù wọn náà fi mọ̀ náà fi they always understand the agenda of Fulani ni wọn ò fi kó sínú páńpẹ́ Fúlàní. Bọ̀tìkẹ́rẹ́ táwa bẹ̀rẹ̀ sí ń jẹ màálù wọn, wọ́n ra gbogbo Yorùbá níyè, wọ́n ra gbogbo ilẹ̀ Yorùbá níyè pátá. Ṣé wọ́n ra wá ń yè ni? Ó yé eyín bàbá yẹn sọnù pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ màálù mọ́, ẹ má jẹ màálù wọn, ẹ jẹ́ ká máa jẹ, ká máa gbé màálù wọn lọ. Mùgbà kan ní Dangote ń fi mọ́tò ẹ̀, tírélà tó fi ń kó wọn wá sí ilẹ̀ Yorùbá, J5 náà tó fi ń kó wọn wá ń sìn. Á dẹ̀ ń pariwo pẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá, ilé tó lọ, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ilé tó lọ, lọ́mọdé lágbàá wa, ilé tó lọ. But the majority of you refuse, torí pé wọ́n mọ òtítọ́, wọn à dẹ̀ fẹ́ kí òtítọ́ sọ wá dòmìnira. Bàbá yẹn sọ̀rọ̀, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti rí, ó ti rí pé a wà nínú ìgbèkùn Fúlàní. A dẹ̀ mọ ọ̀nà àbáyọ pé the only solution ni pé kóníkálukú kẹ́kọ̀ọ́ ìyá ẹ̀dá ní. Ẹ̀gbọ́n náà, ọmọ Mali, ṣé Mali ni àbí Gabon, ọmọ kékeré ní lórí social media mo ti pàdé ẹ̀. Ó ní ó dárúkọ ọdún tó sọ Nàìjíríà ní Nàìjíríà. Ẹni tó ń béèrè lọ́wọ́ ẹ̀ ní yes. Ó ní before kan tó sọ Nàìjíríà ní Nàìjíríà, ó ní orúkọ wo ní Nàìjíríà ń jẹ́? Ẹni yẹn lóun bá lọ béèrè lọ́wọ́ àwọn the Nigerians. Ẹ gbọ́, ṣebí omi la kọ́kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn? Ṣebí ìran àwọn bàbá wa ti ṣòòṣà kan tó ṣòòṣà? Kí ni àǹfààní tí ìran Yorùbá jẹ nínú Nàìjíríà táwọn àgbààgbà wa fi sọ pé ká má lọ? Kí ni àǹfààní tí ìran Yorùbá jẹ nínú Nàìjíríà táwọn ọba wa fi dákẹ́ tán fi ń wòran? Ẹjá bí wọ́n léèrè. Ọba ò lágbára mọ́, Sultan Sokoto sì ń pàṣẹ, Emir Ìlọrin sì ń pàṣẹ, Gúsúlù Gàǹbàrí táṣẹ ẹ̀dẹ́ múlẹ̀. Kí ló sọ àwọn ọba títí wá di ojó tó fi jẹ́ pé ìjà àgbà ló ń jà fún, ìjà ipò, ìjà ipò, ìjà ipò, ìjà ipò náà ń jà fún? Ìgbé ayé ìrọ̀rùn fún ìran Yorùbá kò kàn wọ́n. À ń sọ wípé ẹjẹ́ agbára wa ń lẹ̀, we can do it. Àwọn ọ̀dọ́ ti jí, Ọlọ́run ti paná, ó ti paná ẹni bíi ó ti tàn mọ́lẹ̀ fún wa, ló fi fún wa ní Sunday Ìgbòho. Kí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá kẹ́ dìde, kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ dìde pé èyí tán pa nínú ọmọ Yorùbá ó tó gẹ́. That security for Yorùbá land, àgbẹ̀ fún Sunday Ìgbòho, ó ti lóun ò ní bójú wa jẹ́. He have the record, ó ti ṣe rí. He have the record. Bí ẹ bá tẹ̀sọ́ gbogbo record tó ti wà lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti ṣe rí, tẹ́ ẹ ti gbọ́ nípa ẹ̀ rí, èyí tó ti ṣe lọ́nà Sẹ̀mẹ̀, èyí tó ti ṣe ní ọ̀nà Ìdí Ìrókò, èyí tó ṣe lọ́nà ní Ìṣàgámù lọ, èyí tó ṣẹlẹ̀ ní Ìbàràpá tó lé Sẹ́ríkì Gàngán tó ṣí nídìí ọ̀tá tó ti ń bá ìran Yorùbá gbé for over 50, 52 years. Ọ̀tá tó ti ń bá ìran Yorùbá gbé, tó ti mọ gbogbo kọ̀rọ̀, gbogbo àlùyọ àpáyọdé ilẹ̀ Yorùbá for good 52 or 53 years, ọba mi òkè lo Sunday Igboho láti ṣí nídìí. That is a record that he can do it, and he have support all over the Yorùbá land. Bódèkó àwọn títí ààbò ṣùrù ṣùrù bobo ní wọ́n á bò bígbà tí èèrà bá bo ṣúgà. Bódé Ògùn State, wọ́n á bò ó. Kí n má wàá sọ ìlú tó ti jáde lẹ́kìtì ń bí báyìí. Ẹni Sunday Igboho ìṣọmọ Èkìtì, ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Èkìtì ló ti jáde. Ìyá ẹ̀ sọmọ Àkúrẹ́ la fi ń kìlọ̀ ọmọ amúdàsílẹ̀ mógún ẹnu pa ni. He have it. Àwọn Fáṣẹ̀hùn, OPC, New Era, Reform, ẹ̀yìn ẹ̀ náà wà. Àgbẹ̀kọ̀yà, wọ́n ní Sunday Igboho, àwọn ń bẹ lẹ́yìn ẹ pé tó bá ti wẹ̀yìn wá rí wọn. Wọ́n sọ àwọn yẹn ò sọ agenda, purpose tó fi dá ẹgbẹ́ wọn lẹ̀, and they know this boy can deliver. Tó bá ti rí àtìlẹ́yìn wọn gbà, òun náà dẹ̀ rí òpèrè ẹ̀ lé olórí. Sunday Igboho òpèrè ẹ̀ lé olórí. Ó sọ wípé ẹ̀yin bàbá mi, jájọ jáde síta kájọ gba ilẹ̀ wa. Ǹgbà tó máa lọ sí Ìbàràpá, Sunday Igboho ò dá lọ. Ó kọ́ àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn OPC mẹ́tẹ̀ẹ̀ta tó ń jẹ́ tiwantiwa, tó ń jẹ́ ọmọlúàbí, tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ògidì ọmọ Yorùbá. Ó pè wọ́n, wọ́n jọ lọ ni. That is why they na fi ṣàṣeyọrí, na fi achieve tó fẹ́ yẹ ká achieve. Wọ́n ṣí Sẹ́ríkì Gàngán tó ti ń gbé nílẹ̀ Yorùbá over 52 years, 53 years. That is a record. He can deliver the Yorùbá race. Ẹni tọ́lọ́run ọba mìíràn ni. Ṣùgbọ́n nítorí pé àwọn gómìnà wa, àwọn senator wa, àwọn rep wa, àwọn mínísítà wa, àwọn ambassador wa, torí political gain, wọ́n fẹ́ ṣe àwọn ọ̀gá àwọn Fúlàní, wọ́n wá fi ayé wa lẹ̀ fún ikú, wọ́n fi ayé wa lẹ̀ fún àrùn, wọ́n fi ayé wa lẹ̀ fún àdánù. Bàbá kan sì ń bá mi sọ̀rọ̀ lánàá. Ó ní tó bá ní gbogbo ìyà ń jẹ èèyàn káàkiri àgbáyé, ó ní kò yẹ kó jẹ́ Yorùbá. We are now number one tí ìyà ń jẹ káàkiri. Ibi tí ò ti yẹ kọ́ ọmọ Yorùbá lọ ṣe àtìpó, ọmọ Yorùbá lọ ṣe àtìpó ńbẹ̀. Mo ní mo lọ́rẹ̀ẹ́ kan, ó wá ṣe kankan lé ní láàrin ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta l'Amẹ́ríkà dẹ́ ti sá padà. Ó lóun lọ o, àẹ́fàyà ní bíbá ẹ̀. Mo ní lórí ìsun ẹ, kò sọmọ Yorùbá kan tó fẹ́ gbélé. Èmi tẹ́ ń bá sọ̀rọ̀ tí ń bá lórí ọ̀fẹ́ lẹ́nu téèyàn kan ní bàbá Èkìtì, ó yá, máa bọ̀ ń Ghana, mo lọ nìyẹn. N tí àwọn ọ̀tá dẹ̀ ń fẹ́ náà nìyẹn, kí gbogbo wa máa yọ. The more we japa sí America, the more tọmọ Yorùbá ń jápa sí London, the more tọmọ Yorùbá ń jápa sí Canada, tá à ń jápa sí European country, tá à ń jápa sí Asia country, bẹ́ẹ̀ làwọn Fúlàní ń jápa wá sí ọ̀dọ̀ wa to capture the Yorùbá land. Wọ́n ti mọ̀ pé they have already captured our leaders, our governors. Mumu, they turn them to mumu. Ọmọ tá a bí nílé ọgbọ́n ni wọ́n, ọmọ tá a bí nílé làákàyè, tó jẹ́ pé omi òye la fi jo wọ́n pa dàgbà. Ṣùgbọ́n nítorí pé ìjẹkújẹ tán fẹ́ jẹ, torí àìnítẹ́lọ́rùn, wọ́n sọra wọn di ẹrú Fúlàní. Ó ṣe fún àwọn àgbààgbà tá a nílé ní kí irú bàbá Gani Fáwẹ́hìnmí wà kó sì wà láyé lénìí, kí irú bàbá Táíṣó Láàrin kó sì wà láyé lénìí, kí irú bàbá wa Bọ́lá Ìgè kó sì wà láyé lénìí, kí irú bàbá wa Abraham Adésànyà kó sì wà láyé lénìí, irú bàbá wa Adékúnlé Ajáṣin kó sì wà láyé lénìí, kí n dárúkọ díẹ̀, kí àwọn tó kù lẹ́ẹ̀kan sì wà, gbogbo àwọn yẹn sì wà láyé lénìí. Àwọn tó fẹ́ràn ìran Yorùbá, tó jẹ́ pé ẹ̀jẹ̀ tí ń ṣàn lára wọn Yorùbá ni, omi tí ń ṣàn lára wọn Yorùbá ni, tó máa ń sọ̀rọ̀ síta Yorùbá ni. They understand Yorùbás, they speak Yorùbás, they know what they call the Yorùbás. Wọ́n mọ̀ wípé ènìyàn láṣọ èèyàn, but àwọn tòde òní, wọ́n ti tà wá. Làwọn náà fi ń follow agenda Fúlàní, náà fi ń ṣayé wa bó ṣe wù wá. Ẹ̀gẹ́ ló ń wú tẹ̀ ń wò yẹ o, ẹ̀gẹ́ orí àpáta ló ń wú. Ilẹ̀ tí ò nílò fertilizer, tọ́ba mi òkè ti jogún fertilizer fún látòdì ọ̀run wá. Ilé táwọn Haúsá tó ṣàkó fún màálù wọn tó. We are in bondage. Wọ́n ti kó wa sínú cage through our so-called governor, so-called politicians tí wọ́n ṣe fẹ́ taráàlú. Brother mi Isaac Fayose wa ń korúkọ yẹ Yorùbá rèé, Yorùbá rèé. Ṣé àjèrè wọn?
Buhari, ọdún 8 tí Buhari lò, ó kó AK-47, ó kó ìbọn, ó rú àwọn Fúlàní ẹgbẹ́ ìlágbára to start threatening the Yorùbá. Tí ò bá jẹ́ pé Sunday Igboho jáde nígbà tó jáde yẹ, the agenda of Fúlàní máa come to pass. Ṣe gbọ́ mi? Majority àwa lẹ́kìtì ń bí báyìí, Sunday Igboho lókùtà fi ń dẹ́rù bà wọ́n. Nígbà tí Sunday Igboho ti ṣàṣeyọrí ní Ìbàràpá, tó lé Sẹ́ríkì gàngán bí ẹni máa lé gbígbà tí ènìyàn bá lé òkété kúrò jáde nínú òpó. Tẹ́ bá ti gbọ́ pé àwọn ọmọ Sunday Igboho ń bọ̀, pé àwọn ti sádànù igbó, wọn tún padà wá bẹ̀yẹ mọ́. Títí ìyẹn ni pé tí Sunday Igboho bá jáde nígbà tó jáde yẹ, orúkọ kan tó bẹ̀rù ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, ẹ sọ oorun tí ọmọlúàbí ń sùn, ẹ má jẹ́ kán gbalẹ̀ wa mọ́ lọ́wọ́ wa. Ìbáṣepọ̀ wa pẹ̀lú Fúlàní ò mú èrè jáde. Ẹ sọ fún bàbá Tinubu kó pín orílẹ̀-èdè, kó jẹ́ kí Yorùbá máa lọ. Kò sí èrè nínú ìbágbépapọ̀ àwa àti Fúlàní ju ikú, ju oko ẹrú. Ẹ kó gbogbo àwọn ọmọ Yorùbá sínú ipò ń sìn, Yorùbá ò jèrè wọn sà. The way Buhari hard, bí Buhari ṣe lo ipò, bàbá Bọ́lá Ahmed Tinubu ò lè lo bẹ́ẹ̀, torí pé wọ́n á yìnrìn àwọn tó máa fà wọ́n ní tá a fà wọ́n ní spinal cord sẹ́yìn. Bàbá Tinubu ò dẹ̀fẹ̀ kán ṣe spinal cord o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ronú, torí Yorùbá ń wò yín.